Fún wàrà tó yín.
Wọ́n gbé bí mi.
Yorùbá ilẹ̀ tó ń ṣàn fún ọgbọ́n.
Wọ́n gbé bí mi.
Ọgbọ́n, ìmọ̀ àti òye.
Wọ́n gbé bí mi.
Ilẹ̀ Yorùbá yìí.
Wọ́n gbé bí mi.
Èmi
Yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé. Ọmọ Yorùbá ni mo jẹ́.
Yorùbá o, ẹ súnmọ́ bí, ẹ yá mi létí inú yín, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ń bẹ wà láyìí. Ọ̀nà tí wọ́n gbà mú wa lẹ́rú, ọ̀nà tó pọ̀ ni. Àkọ́kọ́, wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀sìn tiwọn wá. Wọ́n gba àṣà lọ́wọ́ wa, wọ́n ló ní í ṣe pẹ̀lú òrìṣà. Wọ́n láò tún gbọ́dọ̀ sọ èdè wa mọ́, èèmọ̀ wọ̀lú. Wọ́n lédè Yorùbá bànákúlà. Ẹ wá wojú ayé lóde. Àṣà Yorùbá ń parẹ́ lọ, ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán wọ́n ń wò. Àṣọ èdè Yorùbá mọ́, èdè òyìnbó ni wọ́n ń gbé gẹ̀gẹ̀ bíi góòlù kiri. Nínú àwọn orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé ní Russia. Àwọn kì í fèdè òyìnbó. Ẹ lọ sí China, èdè wọn ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ dé France, Faransé ni wọ́n ń fọ̀ níbẹ̀. Japan, India, Germany, wọ́n wà lára orílẹ̀-èdè tó kógojá nípa ìmọ̀ ẹ̀rọ. Ẹ lọ ṣèbéèrè, èdè ìlú wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn nílé ìwé. Abálájọ tìlú wọn fi dàgbé wá wò. Àmọ́ ṣá, Yorùbá, ẹ sọjí o. Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde. Èdè Yorùbá ò gbọ́dọ̀ kú o. Àṣà Yorùbá ò gbọ́dọ̀.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè
Lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Yọ ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáyé, bóyá ní orílẹ̀-èdè àwọn ẹkùn ti Amẹ́ríkà lọ́hùn-ún ni, tàbí ti àwọn ẹ̀yà dáńpè ní Yúróòpù, tàbí ti àwọn ẹ̀yà Asia, tàbí ká padà wá sí àwọn ilẹ̀ Áfíríkà níbí. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Ọmọlúkà lórúkọ mi ń jẹ́, kò pé méjì, Ọmọlúkà yìí rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò wa, àwa máa ń sọjú abẹ níkòó ni, a kì í figbá kan bọ̀ kan nínú. Bó bá ṣe rí òun la ṣe máa sọ. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà. Ọ̀pọ̀lọpọ̀ náà ń béèrè ìbéèrè lọ́wọ́ mi bẹ̀, torí ìbéèrè tí wọ́n ń béèrè yẹn ni mo ṣe wá lè ní láti wá yànnàná ọ̀rọ̀ fún yín. Ìyá mi Yèyé Dára, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ ìlú o, ẹ kú kó má bàjẹ́. Mo wá yànnàná àwọn àlàyé kọ̀ọ̀kan fún yín. Kí dẹ̀ ní ìbéèrè tí wọ́n ń bi mí? Ọ̀pọ̀lọpọ̀ sọ pé Yorùbá Nation ò mà tiẹ̀ lọ mọ́, àbó ti kú ni, àbí kò tiẹ̀ ṣeé ṣe mọ́ ni, bọ́mọ wa gan ló ti di ààrẹ, ká tiẹ̀ fìyẹn lẹ̀ jàre, ká gbájúmọ́ ààrẹ wa kó ṣe. Ẹ̀rín pa mí, ẹ mọ kíní kankan. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ àṣírí, àwọn àṣírí kan fún yín. Ṣé ẹ rí iṣẹ́ tí Ọlọ́run fúnra rẹ̀ bá gbé dání tó sọ pé "This is my own project", kò sẹ́ni tó lè dá dúró. Tẹ́ bá tẹ̀lé nǹkan tí Bíbélì sọ, ó ní Ọlọ́run dá ayé àti ọ̀run. Oyè ọjọ́ tọ́lọ́run gazette póun fẹ́ fi dá, oyè ọjọ́ yẹn lọ́lọ́run fi dá. Ṣé ẹ rí, kíní kan wà táwa èèyàn understand. Lójú Ọlọ́run, Ọlọ́run lè sọ pé ìṣẹ́jú kan péré.
lòun máa fi rin ìrìn àjò gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation tá a fi bọ́ sí. Ṣùgbọ́n àṣìṣe táwa ọmọ èèyàn ń ṣe ni pé à ń fi ìṣẹ́jú kan péré Ọlọ́run, àfi ń wé ìṣẹ́jú kan péré tiwa. Bíbélì dẹ̀ clarify ẹ̀, ó ní ọjọ́ kan níwájú Ọlọ́run, 1,000 ọdún ní lójú ènìyàn, which actually I don't believe, because tẹ́ ẹ bá wo, tá a bá gbé tọ̀ ìmọ̀ sáyẹ́ǹsì, tá a bá gbé tọ̀ ìmọ̀ sáyẹ́ǹsì, ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ó ju 1,000 years lọ. Abẹ́gbọ́, tá a bá fi ti ìmọ̀ sáyẹ́ǹsì tọ́, bó jẹ́ pé àwọn sáyẹ́ǹsì gan pàtó wọn ò lè sọ pàtó ibi tí Ọlọ́run wà, ṣùgbọ́n pẹ̀lú ìwọ̀nba research táwọn náà ṣe, there was a nebula, they call it nebula, ó wà nínú universe, wọ́n pè ní the eye of God. The eye of God yẹn, kí ni mo lè fi wé níbí yìí o? Ẹ jẹ́ kí n fi fìlà yìí wé. Ṣé ẹ rí bí fìlà yìí ṣe tóbi tó? Òun ni tí àwọn olóyìnbó yẹn pè ní eye of God. Ṣé ẹ wá rí ilé ayé lẹ́gbẹ̀ẹ́ eye of God yẹn? Mò ń bọ̀, kí n fi kinní kan wé fún yín. Ilé ayé lẹ́gbẹ̀ẹ́ eye of God, ó wá rí tíntínní bá kò tiẹ̀ tó oòrùn tiwa yìí, ó rí tíntínní báyìí lẹ́gbẹ̀ẹ́ eye of God. Ṣe rí pé ó jìnnà síra gidi? Ṣe rí pé ó jìnnà síra? Eye of God ní, this is sun. Wọ́n dẹ̀ sọ wípé 1,000 ilé ayé ló lè wọnú oòrùn. Ìyẹn ni pé ilé ayé 1,000 ní oòrùn kékeré yìí. Tí oòrùn kékeré yìí tó bá lè gba ilé ayé 1,000, mélòó mélòó wá ní eye of God yẹn ló máa gbà? Ibi tí mò ń lọ kọ́ nìyẹn, mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún yín ni. Dájúdájú, ó fi hàn yín pé ọjọ́ kan ṣoṣo níwájú Ọlọ́run kò possible kó jẹ́ 1,000 years, because ọ̀pọ̀lọpọ̀ àwọn planet wọ̀nyí gan tá à ń wò, táwọn òyìnbó ti gbá research lórí ẹ̀ tán ti mọ̀, tó o bá fẹ́ travel láti ilé ayé lọ síbẹ̀, ìmíì wà tó máa ná ẹ ní 1 million years kó tó lè débẹ̀. Mi ì sọ pé eyes of God o, eyes of God yẹn ó sì jìnnà réréréréréréré ju ọ̀pọ̀lọpọ̀ àwọn planet tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tí wọ́n bá fẹ́ travel láti ilé ayé lọ bẹ̀, ó lè gbà ẹ́ tó 1 million years kó o tó débẹ̀. So ẹ wá wò ó, ẹ rí i pé kò ṣeé ṣe kí ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run kó jẹ́ 1,000 years ènìyàn. Tọ́lọ́run bá wá sọ yìí pé mo fẹ́ ṣe nǹkan kan, mo gbé iṣẹ́ kan dání, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, ẹ káàbọ̀, ẹ má bá mi pé ètò yìí. O kò possible kẹ́ wá máa fi wákàtí ara ti yín kẹ́ máa fi wé ti Ọlọ́run. Ọlọ́run lè sọ pé 1 second sí tèmi ni mo máa fi parí iṣẹ́ Yorùbá Nation. Tẹ́yìn bá wá fi 1 second yẹn tẹ́ fi ń wo tọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀ ń tanra yín jẹ ní. Wọ́n lọ́lọ́run dálé ayé láàrin ọjọ́ 6 péré, wọ́n ló fọjọ́ keje sinmi. Tẹ́ ẹ bá believe pé ọjọ́ 6 táwa èèyàn ń kà lénìí lọ́lọ́run fi dá ilé ayé, ẹ tanra yín jẹ ní. Ọjọ́ lọ́dọ̀ Ọlọ́run ó yàtọ̀ sí ọjọ́ lọ́dọ̀ èèyàn. Ibi tí mo wá ń lọ ni wípé ìjà Yorùbá Nation tá à ń jà, iṣẹ́ Ọlọ́run ni. Ó dẹ̀ ti ní àkókò tọ́lọ́run ti pinnu fún. Mo gbàgbọ́ pé ó lè má ju ìṣẹ́jú àáyá kan, a seconds, tó lè má ju ọdún fẹ́rẹ́fẹ́ nílé ayé tiwa ń bí. Kí ni mo gbìyànjú láti mú jáde ni pé ẹ̀yin tẹ́ ń bọkàn jẹ́, ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń polongo, ah, Yorùbá Nation ò tiẹ̀ ṣe mọ́, kò tiẹ̀ exist mọ́, àti ẹ̀gbẹ́ ní ti mọ́, àti ẹ̀ ṣe mọ́, mo ń guarantee yìí wípé Yorùbá Nation ò lè kú láyéláyé. Ẹ gbọ́n kan tí ẹ bá mi pín ètò yìí, ẹ pín. Kí ni mo sọ? Yorùbá Nation kò lè kú láyéláyé, torí pé iṣẹ́ tọ́lọ́run fúnra ẹ̀ dáwọ́lé ni. Ẹ gbọ́, iṣẹ́ tí Ọlọ́run fúnra ẹ̀ tó dáwọ́lé, òun ni ìpìlẹ̀ ìrìn àjò ọmọ Yorùbá. Ẹ wá tẹ́tí, ẹ gbọ́ mi bẹ̀lẹ̀ jẹ́. Ṣé ẹ rí ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń ṣe àṣìṣe ni wípé kò sí nínú wa Tá a gba orílẹ̀-èdè rí, àfi tá a bá ka ìtàn tàbí tá a béèrè lọ́wọ́ àwọn tó ṣeé ṣe tí wọ́n gbà rí. Ṣùgbọ́n ignorance ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wá béèrè ọ̀rọ̀, kò jẹ́ ká béèrè ìtàn, kò jẹ́ ká béèrè ìtọ́nà. Ẹ̀yin wọ̀nyí, báwo ló ṣe ń gba orílẹ̀-èdè? Báwo ló ṣe ṣeé ṣe ká rí gbà? Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ọ̀nà tó ṣeé ṣe tá a lè fi gba orílẹ̀-èdè. Ẹ̀tẹ́ yìí tí màá tún ṣe àlàyé fún yín lẹ́nu ọjọ́ bíi méjì mẹ́ta yìí, mo sì tún pàdé èèyàn kan gbòógì, abẹ́ẹ̀gbọ́n mi, èèyàn kan gbòógì tó kàwé, tó tún jáde, tó mọ̀ dáadáa nípa bó ṣe ń ja ìjà òmìnira, tó dé United Nations rí dáadáa, tó béèrè ọ̀rọ̀, tó mọ bó ṣe ń lọ. Èmi àti ẹjọ́ ní gbólóhùn àjọ sọ̀rọ̀. No wonder tí Yorùbá fi sọ pé ẹni tó bá ń fẹ́ ọgbọ́n á rí ọgbọ́n. Ọmọ Yorùbá dẹ̀ làwa. Yorùbá sọ pé alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀, Ọ̀ràngún Iléèlá ló lóye. Àwa ọmọ Yorùbá la lára, àwa ọmọ Yorùbá ní ajérò, àwa ọmọ Yorùbá, àwa gangan ní Ọ̀ràngún Ilé Ìlá. Ìyẹn fi hàn yín pé Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló nímọ̀, Yorùbá ló lóye. Àwa fúnra wa mọ ohun tó tọ́, àmọ́ ohun tó yẹ. A mọ̀ yín pé orílẹ̀-èdè tá a gbé kalẹ̀ yìí, ọgbọ́n, ìmọ̀ àti òye ló lè ràn wá lọ́wọ́ láti tètè gbà tó yẹ ká gbà. Nínú ìrìn àjò yìí, tí ẹ bá dúró láti gba irọ́ gbọ́, ẹ níbi lọ. Ìdí ni wípé a gbọ́dọ̀ fi irọ́ àti èké, a gbọ́dọ̀ fi pilẹ̀ ìrìn àjò yìí. Irọ́ àti èké kò gbọ́dọ̀ pilẹ̀ ìrìn àjò Yorùbá Nation. Ẹ máa bá mi pín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi ní TikTok, ẹ bá mi tẹ̀, ẹ bá mi tẹ̀. Kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ láéláyé. Ẹ máa tẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, mo rọ́wọ́ yín o, kò ní bàjẹ́ fún yín. So ẹ wá listen to me attentively. Ṣé ẹ rí, ta bá ń sọ̀rọ̀ ìjà òmìnira, ṣé ẹ mọ̀ pé nínú ní Nàìjíríà àjárí ọ̀ kí sọ pé ní ilẹ̀ Yorùbá àjárí. Àwọn Biafra lè sọ pé àwọn járí, àwọn ò jàjà òmìnira. Wọ́n declare òmìnira ni, wọn ò mọ bó ṣe ń lọ. Ìyà náà fi jẹ. At last, wọ́n lọ declare òmìnira. Ẹni tó jó lórí wọn, irú eléyìí tí màmá yín mọ́à tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò mọ bá ṣe ń rìn, kò mọ kíní kankan, ó kàn déédéé lọ declare ẹ pé òun declare. Àti ẹ̀gbà pé irọ́ ni, torí Nàìjíríà mọ̀ pé kò declare. Ìgbà tí Ojukwu, Odumegwu Ojukwu, ìgbà tó declare Biafra Republic, ó láwọn ìgbésẹ̀ tó gbé tí gbogbo àgbáyé fi mọ̀ pé ẹ̀yà kan nínú Nàìjíríà wọ́n declare orílẹ̀-èdè wọn. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, gẹ́gẹ́ bí ìtàn táwa gbọ́, tí ò bá ṣe ìkọjá àyè tí Ojukwu kọjá àyè ẹ̀mẹ́, ó ṣeé ṣe kí ilẹ̀ Ìgbò tó ń pè ní Biafra kan ti dá dúró lẹ́nìí, kan ti jó orílẹ̀-èdè. Ṣùgbọ́n torí àìnítẹ́lọ́rùn, bójú àwọn Fúlàní bó ṣe wọ ilẹ̀ Yorùbá tòtòtòtò tán ṣàfẹ́ gbà á, bẹ́ẹ̀ náà lójú àwọn ọmọ Ìgbò ló wọ ilẹ̀ Yorùbá tòtòtò táwọn náà sọ pé dandan àfi táwọn bá gbà á. Ṣùgbọ́n tó jọ mí lójú ni wípé Yorùbá gan tọ́lọ́run dìídì filẹ̀ jogún fún, bí Yorùbá ṣe ṣe rèé. Bẹ́ẹ̀ bá lè gbà kẹ́ gbà, kò kàn mí. Òun ni Yorùbá gangan tọ́lọ́run fi jogún ilẹ̀ yìí fún, òun ni wọ́n ń ṣe. Now listen, téèyàn bá ń sọ̀rọ̀ ìjà òmìnira, ó láwọn ìgbésẹ̀ tí ẹ máa gbé. Ẹ jẹ́ kí n sáré yán díẹ̀díẹ̀ fún yín. Kí n tó lọ bẹ̀, mo fẹ́ sáré mẹ́nu bà kinní kékeré kan. Tó o bá ń wò mí, tó ń wò mí bóyá for the first time, tó o bá wà lára àwọn tó gbàgbọ́ pé Nàìjíríà ò lè pín, kọ́kọ́ gbéra ẹ sẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ sọ fún ẹ, fẹ́ fi dá ẹ lójú pé o tọra ẹ jẹ pé Nàìjíríà ò ní pín. Bàbá ńlá irọ́ ni. Kò sígbà tí Dáúdà ẹ, kò sígbà tí má lọ ò ní lọ, kò sígbà tí kò kú mọ́ ò ní kú, kò sígbà tí Nàìjíríà tẹ́ ń pọ́n tẹ́ ń gẹ̀ orílẹ̀-èdè mi tòótọ́, kò sígbà tí ò ní pín. Pínpín náà ló máa pín. Lílọ lílọ nígbẹ̀yìn bọ̀ yìí yóò lọ náà ni, yóò pín ní. Mo lọ́dẹ̀ máa fi ìdí pàtàkì pàtàkì bíi méjì mẹ́ta múlẹ̀ fún yín tó fi hàn dájú pé Nàìjíríà máa pín.
Kí n tó ṣẹ̀ wá lọ sí àwọn ìtọ̀nà, mo bẹ̀ yín, ẹ máa pín ẹ pín mi ìrọ́wọ́ yín tẹ́ pín mi ìrọ́wọ́. Ọlámilẹ́kan Sọ̀rọ̀, you are welcome. Akíngbọ́lá Olúwatósìn, God bless you. Ẹ máa bá mi pín. Akíngbọ́lá Olúwatósìn, what is your name on TikTok? The same name náà ni, Ọmọlúkà Great TV. Ẹ pè méjì. Listen to me. Ìdí tí mo fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ fún yín pé Nàìjíríà máa pín, ìdí mẹ́ta ni. Àkọ́kọ́ nínú ẹ̀ ní pé látọ̀run wá, látọ̀dọ̀ Olódùmarè tó dá ayé àti ọ̀run, tó dá ilẹ̀, tó dá gbogbo ẹ̀yà, tó dá gbogbo ìjọba, kò dá Nàìjíríà ní ẹyọ kan, kò tiẹ̀ dá orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà. Ọlọ́run ò dá orílẹ̀-èdè kankan tó ń jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n Ọlọ́run ló dá ilẹ̀, Ọlọ́run ló dẹ̀ dá àwa ènìyàn, àtẹ̀yà, àtorílẹ̀ àti èdè. Lára àwọn ilẹ̀ tọ́lọ́run dẹ̀ dá yìí, òun ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run dá ilẹ̀ Amẹ́ríkà, ó fi jogún fún àwọn ọmọ Amẹ́ríkà, ó ní ibi ni mo fi yín sí, ẹ máa mójútó. Ọlọ́run dá ilẹ̀ England, ó sọ fún Queen, ó ní wá, ibí yìí ni mo dá yín sí, ẹ̀yin English, ẹ máa mójútó. Ọlọ́run dá Japan, ó fi àwọn ọmọ Japan, ó fi kẹ́, ó fi ilẹ̀ yẹn, ó fi kẹ́ wọn, ó fi wọn, ó dá wọn síbẹ̀, ó ní ibi ni mo dá yín sí, ẹ máa mójútó. Ọlọ́run dá ilẹ̀ China, ilẹ̀ India, ó rọra fi àwọn ẹ̀yà wọ̀nyí, ó fi wọ́n jogún síbẹ̀, ó ní ibí yìí ni mo dá yín sí, ẹ máa mójútó. Likewise, ilẹ̀ Yorùbá, ó dá ilẹ̀ tó ń pè ní ilẹ̀ Áfíríkà yìí. Lára ilẹ̀ Áfíríkà ní ilẹ̀ tó ń pè ní Yorùbá yìí wà. Ó dá oríṣiríṣi ẹ̀yà dà síbẹ̀. Ó wá wọ ilẹ̀ Yorùbá ṣùṣù, ó dá wọn lẹ́yà kan, ó fún wọn lédè kan, ó fún wọn láṣà kan, ó fún wọn ní gbogbo nǹkan tó jẹ́ ẹyọ kan, ó pè wọ́n lórílẹ̀‐èdè, ó dẹ̀ fún wọn níjọba. Ìyẹn ni wọ́n jẹ́ tẹnumọ́ fún yín ní gbogbo ìgbà yìí pé Ọlọ́run ò dá Nàìjíríà. Tó o bá kàwé, tó o bá tó, if you are educated enough, you are at least you are a graduate, ọpọlọ ẹ ò dẹ̀ kú, ó dẹ̀ ń ṣiṣẹ́ pàṣípàṣí. Tó o bá gbàgbọ́ wípé Ọlọ́run ló dá Nàìjíríà, á jẹ́ pé ìwọ fúnra ra ẹ, ọpọlọ ẹ kò sí ọpọlọ ń bẹ̀ mọ́, erùpẹ̀ lásán ló wà ń bẹ̀. Point kan. Tó o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, either ìmáàmù ni ẹ́, ọ̀ pásítọ̀, tàbí ojú oníṣẹ̀ṣe, tó o bá gbàgbọ́ pé Ọlọ́run tàbí Olódùmarè tàbí Allah ló dá Nàìjíríà, á jẹ́ pé o ò mẹni tó o sì, o ò mẹni tó pè ẹ́. Èmi á gbá fact fún ẹ. Ọlọ́run ò kì í ṣe báyìí, kì í ṣe báyìí. Tó bá ti ṣe báyìí, bẹ́ẹ̀ náà ló ń ṣe lọ. Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe láyé, dáradára ni. Ó dá ìran Yorùbá, ó fi ilẹ̀ yẹn, ó fún wọn ní tiwọn. Ó dá ìran àwọn Haúsá, ó fi ilẹ̀, ó fi kẹ́ wọn ní ilẹ̀ tí yín rèé. Ó dá ìran Ìgbò, ó fún wọn ní ilẹ̀ tiwọn, ní ilẹ̀ tí yín rèé. Ó wá ṣe paríparí ẹ̀, ó fi omi, ó fi pín. Ó gbé omi, ó fi ṣe kí ni o? Ó fi pín mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ̀yin ẹ̀yà Yorùbá, ibi títí yín dé rèé. Èmi rìn ìrìn àjò, mo dé etí bèbè odò yìí tí wọ́n ń pè ní River Niger. Mo dé etí bèbè ẹ̀, mo fojú mi rí kòrókòró. Yorùbá ni wọ́n sọ létí odò River Niger, ìlú tó wà bẹ́ẹ̀ tó ń pè ní Jẹ́bà. Mo débẹ̀, mo fojú, mo wọ ààfin kábíyèsí. Kódà kábíyèsí ṣàlejò wa nígbà tí mo wọ bẹ̀ tẹ̀lé àwọn ikọ̀ mi tá a jọ lọ. So Ọlọ́run fúnra ẹ̀ ti pín. Ọlọ́run ò dá Nàìjíríà. Gbogbo yín tẹ́ ẹ̀ bá understand, nítorí a ò fẹ́ ní ìmọ̀ lọ́pọ̀lọpọ̀ wa fi ń ṣìnà. Àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn Bìrìtìkó, àwọn ni wọ́n dá orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà sílẹ̀. Nígbà tí wọ́n wọlé dé Yorùbá, wọ́n bá Yorùbá lọ́tọ̀, wọ́n dẹ̀ bá pé Yorùbá ní ìjọba tiwọn lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́ tó ń pè ní Ọ̀yọ́ Empire. Wọ́n ní ìjọba èyí tó ń pè ní government. Ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣèjọba. Kò sí pípa, kò sí. Lóòótọ́, òwò ẹrú wà, but ta ló gbé òwò ẹrú dé?
Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn Haúsá, not Fulanis, àwọn Haúsá, Ọlọ́run dá wọn sáyé ọ̀dọ̀ tiwọn lọ́hùn, wọ́n pè ní Òkè Ọya. Odò Ọya yìí náà fi pín gbogbo wa. Wọ́n pè lókè Ọya. Òkè Ọya yẹn, Ọlọ́run dá àwọn Haúsá, ó gbé wọn síbẹ̀. Ó ní ilẹ̀ tí mo fún yín rẹ̀, máa mójútó o. The same thing ló ṣe fún àwọn ọmọ Ìgbò. Nígbà tí wọ́n dé, wọ́n ń ṣèjọba, wọ́n dé, wọ́n fi ti agídí tagídí. Mò ń sọ eléyìí, kì í ṣe tuntun sí ọ̀pọ̀lọpọ̀ nù yín. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín program mi ìrọ́wọ́ yín. Ọlọ́run fúnra ra ẹ̀, nígbà tó dé, ó ṣètò everything fún oníkálukú tí ò fi ní sí ìjà. Now listen, nígbà tí àwọn òyìnbó wá dé, tán bá àwọn Yorùbá, wọ́n dẹ̀ bá wọn pé wọ́n ní ìjọba tiwọn. Kí ẹ máa gbọ́ mi o, wọ́n ní ìjọba títí wọn. Àwọn Haúsá ní ìjọba tiwọn, àwọn Ìgbò ní ìjọba tiwọn. Now, Yorùbá tó wá dúró tó ń ṣèjọba tiẹ̀, àwọn òyìnbó yìí dé, wọ́n gbé ìjọba àwọn Haúsá, wọ́n gbé yẹ̀wò, wọ́n gbé tàwọn Yorùbá yẹ̀wò, wọ́n gbé ti Ìgbò, wọ́n gbé yẹ̀wò. Nígbà tó máa ṣe, wọ́n conquer Yorùbá. Ìdí tí wọ́n ṣe rí Yorùbá conquer, tó ṣe rí Yorùbá borí, ìtàn míì ni, program míì ni. Wọ́n gbàgbára lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, wọ́n take over Yorùbá Empire, Ọ̀yọ́ Empire. Wọ́n take over, wọ́n wá gbé ara wọn gẹ́gẹ́ bí olórí. The same thing náà ṣe nílẹ̀ Ìgbò, the same thing náà ṣe nílẹ̀ Haúsá. Bọ́dẹ̀ ṣe ń ṣe gbogbo eléyìí, ṣé mọ̀ pé àwọn ń wá ní gbogbo ọrọ̀ ajé wa làwọn ń kó lọ sọ́dọ̀ tiwọn? Wọ́n kó kòkó wa, wọ́n kó rọ́bà wa, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n rà lówó pínísí, wọ́n kó lọ sọ́hùn, wọ́n lọ tà lówó gọbọi. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Nìjẹ́ o, títí tí ó fi di oṣù tó kọjá yìí o. Wọ́n wá sí Nìjẹ́, wọ́n wá ra uranium, I mean uranium rather. Wọ́n ra uranium ní Nìjẹ́ ní 88 cent, wọ́n lọ tà ní world market ní $200. Ọmọ Yorùbá, $200 wọ́n á lọ tà á ní world market. Wọ́n á dẹ̀ wá sí Nìjẹ́, wọ́n á wá kó uranium yẹn, wọ́n á kó lọ in bulk, wọ́n á kó lọ with 88 cents per kg. Now, nígbà tó di ọdún 1914, wọ́n rí i wípé kò sí táwọn lè ṣe ju pé káwọn so àwọn ẹ̀yà wọ̀nyí papọ̀, káwọn lè fi ìkan kẹ́kan, káwọn lè fi ìyà jẹ ìkan fún kan, káwọn lè kọ́ sí divide and rule sáàárín wọn. So therefore, àwọn á lè ráyè kó ohun tó yẹ káwọn kó, torí pé kí ni? Wọ́n ti rí ọpọlọ ọmọ Yorùbá pé àwọn ẹ̀yà Yorùbá yìí, ọpọlọ wọn kọjá bẹ́ẹ̀. Tá a bá wọ́gbọ́n dá sọ̀rọ̀ wọn, ọwọ́ wa ò ní ká wọn. Ẹ pín program yìí, mo bẹ̀ yín. Upon this, wọ́n so wá papọ̀ ní ọdún 1914. Ìyẹn mo fi sọ fún yín wípé ẹ̀yin fúnra yín, tó o bá lóo jẹ́ èèyàn tó lọ́pọlọ lórí, àfi tó o bá gbọ́tàn, wàá mọ̀ pé a kì í ṣe ìkan. Àwọn òyìnbó wọ̀nyí, wọ́n mọ̀ pé èdè wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba, oúnjẹ wa ò dọ́gba, ìrísí wa ò dọ́gba, ìwọṣọ wa ò dọ́gba. Ẹ má bínú, ariwo yẹn, òjò ló rọ̀ o. Ìwọṣọ ò dọ́gba, kò sí kankan tá à ń ṣe tó dọ́gba. Síbẹ̀síbẹ̀, wọ́n so wá papọ̀. Mo ibi tí mò ń tìtì lọ ni wípé màá fún yín ní ìdí mẹ́ta tí Nàìjíríà fi máa pín. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, ẹ bá gbàgbọ́ nínú wọn Nàìjíríà dọ́là, Nàìjíríà máa pín, kò sí ta yẹ ẹ́. Gbọ́, kò sẹ́ni tó ń gbàdúrà ogun. Tó bá jẹ́ ogun ló máa pín, dédé mi ló ṣe ayamúrẹ́dì. Àwa máa ń tẹ́ ń pè lógun. Tí bá ń sọ̀rọ̀, ẹ má rò pé mo kàn ń sọ ni. Mo mọ tẹ́ ń pè ní ogun, ó yé mi. Mo mọ̀ pé ẹni tí ò bá rà, ó lè san. Mo mọ̀ pé aláìṣẹ̀ lè forí kó. Mo mọ̀ pé lódindi oṣù 2, 3, ẹlòmíì lè má ro oúnjẹ jẹ, ó lè má ro omi mu. Àìsàn lè ṣẹlẹ̀, ìbọn lè bá ẹlòmíì tí ò tiẹ̀ bá wọn ṣe wàhálà tí ò já pátá. Ó yé wàá mọ̀, ṣùgbọ́n ohun tó dára kì í ṣọ̀fẹ́. Ẹ gbàlàyé mi, ohun tó dára kì í ṣe kí ni o, kì í ṣe ọ̀fẹ́. Listen, ẹ̀yin èèyàn mi. Oh God. Ìdí àkọ́kọ́ ni mo fún yín yìí o.
Tí mo fi ń fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé a máa pín, ìyẹn ni pé ní gbogbo ọ̀nà, a kì í ṣe ìkan. Látọjọ́ tó ti so wá pọ̀, ìfẹ́ tipátipá òun ní Ìgbò àtàwùsá àti Fúlàní àti Yorùbá. Ìfẹ́ tipátipá la fi fẹ́ra wa láti ìgbà tó ti so wá papọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Ẹ̀yẹ pàrọ̀ tẹ́ ẹ bá tanra yín jẹ, má tà wá jẹ mọ́. Àwa ti kúrò lọ́mọ àgbẹ̀ kọ́rùn oko, ó yé wa. Ìfẹ́ tipátipá. Tẹ́ ẹ bá wo Ìgbò, Ìgbò fẹ́ràn Yorùbá láti bí ìdébí. Tẹ́ ẹ bá wo Haúsá, Fúlàní, wọn ò fẹ́ràn Ìgbò láti bí ìdébí. Bẹ́ẹ̀ bá dẹ̀ wo Yorùbá, wọn ò fẹ́ràn Fúlàní láti bí ìdébí tàbí Haúsá. Ìdí ni wípé a kì í ṣèkan. Ìgbéyàwó tán fún wa, ìgbéyàwó tipátipá ni. Ìdí àkọ́kọ́ nìyẹn tí mo fẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ fún yín, torí pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run pé ká wà papọ̀. Ó lè pẹ́ lójú àwa ènìyàn pé odidi 100 years. Ìbéèrè tí mo fẹ́ kó béèrè lọ́wọ́ ara ẹni pé 100 years tá a fi wà papọ̀ tàbí jù bẹ́ẹ̀ kékeré yìí, how many minutes ló jẹ́ níwájú Ọlọ́run? Kì í ṣe ìfẹ́ Ọlọ́run bá a ṣe wà papọ̀ rárá àti rárá, kì í ṣe ìfẹ́ inú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti sọ pé tóun bá ti gbé iṣẹ́ òun kalẹ̀, kò sẹ́ni tó lè yẹ̀ wò. Iṣẹ́ Ọlọ́run ìyanu ni. Bó ṣe ń ṣe nǹkan ẹ̀, nobody can challenge him. Ọlọ́run ò dá Nàìjíríà, òyìnbó ló dá. Yorùbá lọ́lọ́run dá, because Yorùbá has been existing far, far, far back before the commencement of the colonial masters. So wíwà papọ̀ wa yìí, ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn bá ìrìn àjò ọmọ Yorùbá. Fún ìdí yẹn ń kọ́, inú ń bí Ọlọ́run fúnra ẹ̀. Ọlọ́run dẹ̀ ti pa àṣẹ yìí pé bá a fẹ́ bá a kọ̀, Yorùbá máa jáde. Àṣẹ Ọlọ́run ni, kì í ṣe tèèyàn. Ẹ kọ́kọ́ mú yẹn síbẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ mi ìrọwọ́ yín mọ́. Thank you, brother mi aláfíríkà the donkey, God bless you. Agbọ́mọbí wọn Àkànní, Àkànní, yes, God bless you. Ẹ má jẹ́ kí tiẹ̀ fi yẹn distract máa bá ṣẹ lọ. Mẹ́ta ìdí pàtàkì tí Nàìjíríà fi máa pín, àkọ́kọ́ ẹ̀ ni mo fún yín yẹn: a kì í ṣe ìkan. Èèyàn ló dá Nàìjíríà, kì í ṣọlọ́run. Ìtọ́lọ́run dá, ó gbọ́dọ̀ jáde. Ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israẹl, ṣùgbọ́n bàtà àkókò tó, Ọlọ́run sọ pé àkókò ti tó, jáde. Wọ́n dẹ̀ jáde. Gbogbo ẹni tó dìde ogun sí wọn, Ọlọ́run bu ìfọ́jú lù wọ́n. Àwọn tọ́lọ́run pa, Ọlọ́run pa wọ́n nítorí ìran ọmọ Ísírẹ́lì. The same thing ló máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ máa wòran, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ìran ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní kú any moment from now. Kọ́dún yìí tó lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbàgbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ adènà, tí wọ́n jẹ́ olùdènà fún ìran ọmọ Yorùbá, ẹni pé ipá bẹ̀ sí ní lù wọ́n pa. Ìmí wọn bẹ̀ sí ní ṣìwàhù. Eléyìí tí wọ́n ń fẹ́ táyéráyé ń fẹ́ abẹ̀ sí ní ṣìwàhù lójú aráyé. Àṣẹ Ọlọ́run ni. Ẹ lọ kọ́ ṣe bàbá Sanjọ́ ti ń ṣìwàhù àti ẹ̀mọ́ pé ìyẹn ò tí ẹ ń ṣọmọ Yorùbá láti bẹ̀rẹ̀. Mo ń bọ̀, mo ti ṣe program Bàbá Lẹ́gbàá, mo tún mú mi ìbọ̀ tuntun fún yín, àwọn àṣírí tuntun tó tún jáde màá tún tún fún yín. Yẹn ò ṣe program èyí mọ́. Àbùkù tí ń kan Ọbásanjọ́, àbábùkù kan bó ṣe bá máa kàn wọ́n nìyẹn títí tí wọ́n fi máa wọnú sàréè. Ẹnikẹ́ni ò lè dènà iṣẹ́ Ọlọ́run. You cannot block, you can't challenge God. Tọ́lọ́run bá ṣí, o ò lè tì. Bọ́lọ́run bá sì tì, o ò lè ṣí. Who are you? Ìyẹn dúró bẹ́ẹ̀. Ọ̀nà kejì tí Nàìjíríà fi máa pín, ṣé kí n sọ òótọ́ fún yín? Òun ni wípé ilẹ̀ Nàìjíríà fúnra ẹ̀, ilẹ̀ Nàìjíríà fúnra ẹ̀, kò sí ìfẹ́. Ìfẹ́ ò dẹ̀ lè wáyé láyé láyé má. Látijọ́ tó ti dá, ìfẹ́ ò sí. Títí tó fi máa pín, kò lè sí ìfẹ́. Mo ń béèrè lọ́wọ́ yín ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, bóyá for the first time I am asking you this question: do you believe pé ìfẹ́ tó jọjú lè wáyé láàrin Haúsá tàbí Fúlàní tàbí Ìgbò tàbí Yorùbá, láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, the north, the east and the west?
Ǹjẹ́ ẹ gbàgbọ́ pé ìfẹ́ tó ń dán mọ́rán tó jọjú lè wáyé? Kò lè wáyé. Mo béèrè lọ́wọ́ yín ni, tó o bá dá ẹ lójú, kọ jáde nínú comment, either nínú TikTok tàbí YouTube tàbí Facebook, kọ jáde pé ó máa wáyé tàbí ó kò lè wáyé. Èmi ń sọ fún ẹni pé kò lè wáyé láéláé. Kò sí magic tẹ́ lè ṣe táyé á fi parẹ́. Kò sí tó jẹ́ ìfẹ́ òtítọ́ nínú Nàìjíríà, kò lè wáyé. For that reason, mo fẹ́ yan fún yín, láti ìgbà tí Nàìjíríà ti jẹ́, tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ókè ká tiẹ̀ fìyẹn lẹ̀, ká bẹ̀rẹ̀ láti 1960. 1960, wọ́n kọ́kọ́ mú Azikiwe, wọ́n ní kó ṣe governor general, olórí. Wọ́n fi Ahmadu Bello, Haúsá, wọ́n fi ṣe gbákejì ẹ̀, wọ́n fi ṣe olórí ìjọba. Wọ́n fi Azikiwe jẹ ààrẹ. Nígbà yẹn, tá a bá ní ká bójú wò dáadáa, àmọ́ Tafawa Balewa, òun ni ààrẹ, torí òun ló lórí ìjọba. Ceremonial president lásán òun ni Azikiwe. So tá a bá ní ká bẹ̀rẹ̀ pé ta ni ààrẹ àkọ́kọ́, ẹni tí máa dárúkọ is Tafawa Balewa. Lẹ́yìn Tafawa Balewa, wọ́n yọ Tafawa Balewa kúrò, wọ́n fi ìbọn yọ kúrò. Ironsi ó take over. No, not Ironsi, ẹ̀hún náà ni Ironsi, Aguiyi Ironsi ó take over. Lẹ́yìn Aguiyi Ironsi tó jẹ́ ọmọ Ìgbò, Gowon take over, tó jẹ́ ọmọ kíni o, ọmọ ilẹ̀ Haúsá. Lẹ́yìn Gowon, Muritala take over, ọmọ Fúlàní. Lẹ́yìn Muritala, wọ́n gbé fún Ọbásanjọ́, tí gbogbo èèyàn rò pé ọmọ Yorùbá, láìmọ̀ pé ọmọ Ìgbò pọ́nbélé ni. Òkúdìlì Chukwumerije, wọ́n gbé fún òun náà, dọmọ, ó di president. Lẹ́yìn Ọbásanjọ́, ó wá kan Shehu Shagari. Shehu Shagari, ọmọ Fúlàní. Lẹ́yìn Shehu Shagari, Buhari take over. Buhari, Fúlàní pọ́nbélé. Lẹ́yìn Buhari, Babangida take over. Babangida, Fúlàní pọ́nbélé. Lẹ́yìn Babangida, wọ́n ní ọmọ wọn fọmọ Yorùbá kan ṣe fìdí ẹ síbẹ̀ yẹn, lóṣù 3 wọ́n lé dànù. So mi ò ń kà kó jẹ́ olórí ìjọba, mi ò kà sí president. Ẹ má máa sọ̀rọ̀ ẹ̀ kó jẹ́ president, wọ́n kàn ọ̀nà ẹ̀ ni. Lẹ́yìn Babangida, Abacha take over, ọmọ Fúlàní. Lẹ́yìn Abacha, Abdulsalam take over, ọmọ Fúlàní. Lẹ́yìn Abdulsalam, Ọbásanjọ́ take over, ọmọ Ìgbò. Ẹnì kan ọmọ Yorùbá ò ṣe president gan rí. Ó níbi tí mo lọ, ìyẹn kọ́ tiẹ̀ ni mo fẹ́ sọ. Lẹ́yìn Ọbásanjọ́, ọmọ Ìgbò, ó hand over fún Yar'Adua, ọmọ Fúlàní. Lẹ́yìn tó kúrò lórí ẹ̀, ó hand over fún Jonathan, ọmọ Ìjọ Niger Delta. Ìyẹn náà ń lọ, ó hand over fún Buhari, ọmọ Fúlàní. Kí ni mo wá lọ kí wá ṣètò ní pé wọ́n hand over fún lágbájá àbí tàmẹ̀dù. Ẹ wo gbogbo ìjọba tí gbogbo àwọn tí mo dárúkọ wọ̀nyí tí wọ́n ṣe ní Nàìjíríà, ẹ rí i pé oníkálukú ló ń ṣèjọba láti favour àwọn èèyàn ẹ̀, yàtọ̀ sọ́mọ àlè tó jáde nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo tó yẹ kó jẹ́ déédéé nílẹ̀ Yorùbá lòun gbógun tì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo gbogbo àwọn tó jọmọ Fúlàní, ẹ rí i pé gbogbo ohun tí wọ́n ń ṣe, ní tó máa favour ọ̀dọ́ wọn ni wọ́n ń ṣe. Ìwọ̀nba àwọn ọmọ Ìgbò díẹ̀ tó dẹ̀ ṣe, ní tó máa favour wọn ni wọ́n ń ṣe. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ wá wo bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí o. Kò sí president tó máa jẹ ní Nàìjíríà lẹ́nìí, á fẹ́ roko sídìí ara ẹ̀. Tó bá jẹ́ ọmọ Fúlàní náà gbé wá, gbogbo tó máa ṣe, gbogbo tó máa fi favour Fúlàní ni. Bó jẹ́ ọmọ Yorùbá náà gbé wá tó jójúlówó Yorùbá bí irú Tinubu yìí, gbogbo tó bá máa ṣe, tóun náà bá ti ń sọ máa lé o, gbogbo tó bá máa ṣe, á ṣe láti favour Yorùbá ni. Gbogbo ìgbà tí Buhari fi ń ṣe tiẹ̀ tó ń favour àwọn North, bí Yorùbá ṣe ṣe tó ń wò rèé, ebi pa Yorùbá, ìyà jẹ Yorùbá, gbogbo nǹkan ló ṣe Yorùbá. Bọ́mọ Ìgbò ṣe ṣe tó ń wò rèé, ebi pa Ìgbò, ìyà jẹ Ìgbò, gbẹ̀gẹ́dẹ́ gbiná mọ́ wọn lọ́wọ́. Ó ṣeé ṣe kí Tinubu náà kó ṣerú ẹ̀. Àwọn náà ṣe báyìí, Fúlàní náà ṣe báyìí, ìyà ń jẹ wọ́n. Ìgbò náà ṣe báyìí, ìyà máa jẹ. Tó bá wá dọ̀la tó tún wá kan ọmọ Ìgbò, Yorùbá náà ṣe báyìí, ìyà máa jẹ, á máa pọ́n yàrá. Àwọn Fúlàní Haúsá náà ṣe báyìí, wọ́n máa pọ́n yàrá.
Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Irú orílẹ̀-èdè tí irú kan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, kò sí ìdánilójú ìlọsíwájú fún ẹnikẹ́ni ní irú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Orílẹ̀-èdè tó bá ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, kò sí ìlọsíwájú fún orílẹ̀-èdè láyéláyé, kò lè possible. Ẹ̀yin tèmi ní TikTok, kò ní bàjẹ́ fún yín. Ẹ jẹ́ máa rọ́wọ́ yín, ẹ jẹ́ máa rọ́wọ́ yín, ẹ jẹ́ máa rọ́wọ́ yín, ẹ máa tẹ̀ ní tẹ̀, ẹ tẹ̀ ní tẹ̀kútẹ̀, ẹ tẹ̀ kí máa fìlì ẹ lójú gíláàsì fóònù, ẹ tẹ̀ láàrin jìnnà dùn, ò ní bàjẹ́. So ìdí kejì nìyẹn. Títí tí ayé á fi tán, tí Ọlọ́run sì ń bẹ láyé ara ẹ̀ tí ò ní tán láéláé, kò síjọ́ tí Nàìjíríà lè nífẹ̀ẹ́ ara wọn. Ìgbò ò lè fẹ́ Yorùbá dénú, Yorùbá ò lè fẹ́ Ìgbò dénú, Ìgbò ò lè fẹ́ Haúsá dénú, Haúsá ò lè fẹ́ Ìgbò dénú, Fúlàní ò lè fẹ́ Yorùbá dénú, Yorùbá ò lè fẹ́ Fúlàní dénú. Ó kò ṣeé ṣe. Fún ìdí yẹn, ìdàgbàsókè, ìlọsíwájú, ìtẹ̀síwájú, ó máa sá fún irú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ìtò máa bí nígbà wá dé àkókò kan, ṣèbá wa ń jà ń sìn adélẹ́bù kan, àwọn tó lágbára lé wa lórí tí wọ́n jẹ́ ẹlẹ́nu ọ̀rọ̀, adélẹ́bù kan, gbogbo wọn á jáde, wọn ní ara fẹ́ dá tiwa ṣe, àbájú ṣe máa fẹ́ pín. Agbára dẹ̀ wà lọ́wọ́ wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, adògùn adọdẹ ìsájà kan rọra jòkó ká pín tàbí kan dà sí talágídídé pàpàpàpà, kó ní kálukú bá tiẹ̀ lọ. Dandan ni èmi mà ó dá mi lójú, Nàìjíríà máa pín. Ẹ má disturb ara yín. Ìdí kejì tí Nàìjíríà fi máa pín nìyí. Ṣé ẹ wá rí ìdí kẹta tí Nàìjíríà fi máa pín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òun ni corruption. A mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí mo ti sọ sẹ́yìn, òun ló bí corruption tó ní kálukú fi ṣe. Bó bá lè wó kó wó, bó bá lè bàjẹ́ kó bàjẹ́. Bó bá gbọ́mọ Haúsá síbẹ̀, àní tó bá lè wó kó wó, kì í ṣàṣe bàbá mi lónìí. Wọ́n bá gbọ́mọ Ìgbò síbẹ̀, àní tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ẹ wo bí Emefiele, ẹ wo bó ṣe ṣe ayé Nàìjíríà báṣabàṣa. Kí nìdí? Kì í kúkú ṣòun lónìí. Ẹ wo bó ṣe fìyà jẹ ọmọdé jẹ àgbà. Emefiele, imagine kó jẹ́rú ẹni yẹn lẹ fi ṣe president, á gbé policy jáde tí millions of people fi máa kú ni. Ìyẹn dúró mẹ́. Ẹ wo àrà tí Buhari, ẹ wo àrà tó dá láàrin ọdún 8 tó fi lóun ṣèjọba. Ẹ wo iye àwọn tó kú, tó sọ ẹ̀mí wọn nù nítorí bí ìlú ṣe le kókókókó. Ọmọ Yorùbá náà tó débẹ̀ tí ò tí ì lóṣù 5, ẹ wo ohun tó tún yí ṣẹlẹ̀, bí ìlú ṣe le kókókókó mọ́mọdé mọ́ àgbà. Kì í ṣe ẹ̀bi ẹnikẹ́ni. Ìdí ni wípé ìpìlẹ̀ yẹn ti wà faulty. Ìpìlẹ̀ yẹn ò ń ṣèpìlẹ̀ tó dáa. Corruption náà fi pilẹ̀ Nàìjíríà. Corruption yẹn ló dẹ̀ máa wó o. Ìdí kẹta nìyẹn. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, corruption yẹn ó máa wó Nàìjíríà dandan ní yóò wó. Ẹ bá mi pín program yìí. Ó máa wó. Abẹ́ ìbálàyé mi dáadáa. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ní corruption á wó Nàìjíríà, because ìgbà tí Nàìjíríà bá ti gbẹ tó dry tí ò sí kankan mọ́, pínpín náà ní ló máa gbẹ̀yìn ẹ̀. Oníkálukú ọlọ́mọ wa dọ́mú ìyá ẹ̀ mú, oníkálukú wa máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé rí, tó o bá wá jẹ́ ọlọ́gbọ́n ọmọ, tó o jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó o jẹ́ ẹni tọ́lọ́run bùn lọ́gbọ́n, gidigba kọ́ lọ́gbọ́n o, wàá láròjinlẹ̀, wàá mọ̀ yín pé pínpín náà ló máa gbẹ̀yìn Nàìjíríà. Ìtọ́jà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni pé ee, tí Nàìjíríà bá máa pín, kò sí ni kò sọ́gbọ́n tá a lè dá, ó máa dogun, ó máa dọdẹ. Listen to me, ohun tó dára kì í ṣọ̀fẹ́. There must be a price. Dídádúró ìran ọmọ Yorùbá, ohun tó dára ni, price gbọ́dọ̀ wáyé. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbàgbọ́ pé Ọlọ́run ó fẹ́ kí Nàìjíríà pín, ṣùgbọ́n ìbẹ̀rù, ṣé wọ́n níjà, ṣé wọ́n ní yìnbọn, wọn ò ní para wọn, kò yẹ kó síjà. Ojú kòkòrò ló tó òun ló mú ọmọ kékeré sọ pé orí màálù ò tó òun láti mu gàrí. Ojú kòkòrò ni.
Mo máa ń sọ gbogbo ìgbà, Nàìjíríà tẹ wà nú ẹ̀yìn, obì aláwẹ́ mẹ́ta ni. Ṣó yẹ kó dìjà fọmọ ìyá mẹ́ta ni? Mo bí yín ni. Ọmọ ìyá mẹ́ta wà nulẹ̀, wọ́n fún wọn lóbì, obì yẹn láwẹ́ mẹ́ta. Tó bá ṣí sọ́nà mẹ́ta tán dà sílẹ̀, ẹjọ́ sọ yẹ kó dìjà fún wọn ni? Obì aláwẹ́ mẹ́ta ni wá Nàìjíríà, kò yẹ kó dìjà fọmọ ìyá mẹ́ta. Wọn bá pa sílẹ̀, ìwọ mú tiẹ̀, kí wọ́n mú tiẹ̀, kí wọ́n mú tiẹ̀, kó ní kálukú dẹ̀ máa lọ. But bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín. Níṣẹ́ ni ò sí magic tẹ́ lè ṣe, níṣẹ́ ni ò sára tẹ́ lè dá, because adé level kan, ara ọmọ anybody ò ní gbà mọ́. Ọmọ Ìgbò ayarí pé a fẹ́ ṣe tiwa, àṣẹ mọ́. Ọmọ Yorùbá náà dìde wá ní a tí máa sọ pé ọmọ Yorùbá, mò ń sọ̀rọ̀ àwọn olè ibẹ̀ ni o tó ń ṣèjọba, àwọn jẹgúdújẹrá tó ń ṣe sáwọn agbára wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ yìí. He has the power, agbára wà lọ́wọ́ wọn. For example now, tí ọba, mo máa ń dárúkọ ọba tẹta lójú ọba sàn yóò kú dìlì, tí Tinubu tó jẹ́ ààrẹ, Bọ̀dé George, káti ẹ̀ka Ọbásanjọ́ mọ́, bó tẹ̀yẹ́ pọ́ máa lè ní, ṣùgbọ́n káka mọ́. Ọbásanjọ́, gbogbo àwọn former governors àtàwọn governor lọ́wọ́lọ́wọ́ tó ń ṣe governor lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ti ṣe governor rí, gbogbo àwọn olórí ológun tó ń ṣe olórí tó ń ṣe ológun lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó ti ṣe rí, àwọn former generals, kí gbogbo wọn wá jókòó kan forí korí. Jámọ̀ pé gbogbo àwọn tí mo dárúkọ fún yín wọ̀nyí, olè ní wọn. Kò sí èyí tó yọ nínú wọn tí wọn ò ń ṣe olè jàgúdújẹrá, ìkà. Kí gbogbo wọn yẹn wá pa kán gbàgbé ìjà, kan wá forí barí pé ẹ wá o, gbogbo ẹ̀yin èèyàn wa, a fẹ́ dá dúró, àbá Nàìjíríà ṣe mọ́. Ẹ̀yin fúnra yín mọ̀ pé Nàìjíríà máa pín. Ó dẹ̀ ń lọ bẹ̀. Reality ni mò ń sọ fún yín. Ẹ ti ń roko, ó lọ bẹ̀. Bẹ́ẹ̀ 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 kọ̀, pínpín ni ó gbẹ̀yìn rẹ̀. Tó bá ti dé level tára Yorùbá ò bá mọ́, tára Ìgbò ò bá mọ́, ẹ discover pé ọmọ Ìgbò àkóra wọn jọ pápápá, àwọn olóṣèlú wọn wá pera wọn. Ẹ máa rí tí Orji Uzor Kalu á pe Peter Obi, Peter Obi á pe, kí lorúkọ àwẹ onírúgbọ̀n yẹ̀wò tó jẹ mínísítà àti gómìnà wọn yìí, Andy Uba, á pè é, wọ́n pe gbogbo wọn yẹn àti eléyìí tó ṣe minister for labour yìí, Ngige, wọ́n pe wọ́n, Pius Anyim, gbogbo wọ́n kóra wọn jọ, wọ́n ní àwa gan àlè ṣe mọ́. Ṣe báwọn tí ò ṣòṣèlú, àwọn ló ń pariwo nílẹ̀ Ìgbò báwọn fẹ́ gba Biafra. Àwọn olóṣèlú dẹ̀ hold wọn hostage, wọ́n hold wọn ransom, wọ́n ká wọn kò, wọn ò jẹ́ kán lè ṣe anything. The same thing ló ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Gbogbo effort wa pátápátápátá, àwọn tó pera wọn ní political leaders wa àtàwọn some other leaders tí mi fẹ́ fi taratara sọ̀rọ̀ jù, àwọn ni wọ́n há wa gágágá tó ní kò síbi tá à ń lọ, torí pé kí ni? Àwọn sì rí nǹkan jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ń bọ̀ bá dé level kan, bóyá ọmọ ń sáwọ́ bẹ̀ tí ò jẹ́ kọ́mọ Ìgbò rí jẹ, tí ò jẹ́ kọ́mọ Yorùbá rí jẹ, ẹ̀yà rí kanlẹ̀ náà ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, pínpín náà yóò gbẹ̀yìn rẹ̀. Ẹ gbọ́, pínpín lágbẹ̀yìn ẹ̀, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe. You have to pín ẹ ní choice. This is not a matter of hatred. Mo máa ń sọ ní gbogbo ìgbà, we were not meant to be together. Ọlọ́run kí àwọn Haúsá, they has mineral resources bountifully, tó jẹ́ pé tán bá tẹ́lẹ̀ ní mo gbàgbọ́ pé tán bá dúró, ìyà máa jẹ Haúsá. Níbo? Ìyà ò lè jẹ wọ́n o. Wọ́n ní àwọn nǹkan àlùmọ́nì gidi. The same thing làwọn ọmọ Ìgbò, àwọn náà ní tiwọn níwọ̀nba. Yorùbá náà dẹ̀ ní Ọlọ́run tó kẹ́ wa lóríṣiríṣi ọ̀nà. But mo gbọ́dọ̀ jẹ́ kí gbogbo wa understand wípé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, 20 ọdún ó bọ̀ wá kú ọ̀la. Ta ló fi dá yín lójú pé kó tó di pé Tinubu parí ìjọba ìjọba pé Nàìjíríà ò ní wó? Ẹ máa kọ́ ẹ rìnrìn wò ṣe báwa ń sọ dàbí pé a kàn ń sọ̀rọ̀ lẹ́nu ni, ojú gbogbo wa láṣẹ. Ó di ìkẹta tí mo fi díẹ̀ múlẹ̀ fún pé Nàìjíríà máa pín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Náà gbogbo ẹ̀yin tẹ́ wá gbàgbọ́ lótìtọ́ àtòdodo nínú ìrìn àjò yìí táwa gbé dání pé Yorùbá Nation ní dandan. Àwa ń ja ìjà yìí, à ń polongo, à ń kéde, kò dẹ̀ sí tó máa dá wa dúró, kò sí tó máa dá wa padà sẹ́yìn. Lọ́wọ́lọ́wọ́, kò sí agbára lọ́wọ́ wa. Ìwọ̀nba àwọn nǹkan ìjà tá a ní dání, òun làwa ń bẹ gbogbo ẹ̀yin tó kù wọ̀nyí pé ẹ jẹ́ ká jọ máa lò ó, kó ba lè bí tàbí kó lè so èso rere fún wa. Kó lè so èso rere fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tẹ́ ẹ gbàgbọ́ nínú ohun tá à ń ṣe. Number one. Number one tí mo fẹ́ kẹ́ understand ni pé ẹ má jẹ́ kí ẹnu yín kó bò. Ẹ polongo, ẹ pariwo fáyé. Ẹni èmi dáhùn yìí, kò síbi tí n bá wọ̀ ní ojúmọ́ tí mi ò ní sọ̀rọ̀ Yorùbá Nation. Àtayé àtọ̀run ló mọ̀ mí ká àwọn ní bàbá Yorùbá Nation lélẹ́yìí, Yorùbá Nation lélẹ́yìí. Màá sọ lọ́dọ̀ ọlọ́pàá, lọ́dọ̀ sójà, lọ́dọ̀ anybody, màá sọ lọ́dọ̀ wọn ni. Ọlọ́run dẹ̀ fọgbọ́n díẹ̀ ó fi kẹ́ mi. Ìwọ̀nba díẹ̀ yẹn mò ń lò ó. Tí n bá dọ́dọ̀ àwọn sójà tí mo rójú wọn tó le kókókókókó, mo mọ bí màá ṣe gbé kalẹ̀ lọ́dọ̀ wọn. Mo lè kọ́kọ́ gbé ọ̀rọ̀ mi kí n róòlù ẹ̀ rébérébérébé, kí n fi oyin rá, kí n dẹ́rìn pa wọ́n rébérébé, màá lẹ̀ mọ́ wọn pa, àwọn náà gbà wá hàn, wá ṣeré, inú wọn á dùn, màá wá jù sí wọn. The only solution to Nigeria is to Nigeria to divide. Wọ́n wá listen sí mi dáadáa, àwọn àjọ sọ, màá wá yan fún wọn wẹ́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 , màá wá pín. Ṣẹ́rí mi ìgbọ́dọ̀ parọ́ fún yín. Ẹ àkọ́kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe fún ìrànlọ́wọ́ ìrìn àjò yìí, ẹ gbọ́dọ̀ pẹnu mọ́. Tẹ́ ẹ bá believe pé ẹ bàbá Akíntóyè sọ̀rọ̀ mọ́, ẹ Ìgbòho sọ̀rọ̀ àti ẹ̀gbọ́n anything, sọmọlúkà dákẹ́ ni? Bàbá Èkìtì ṣó dákẹ́? Ṣé Lady K dákẹ́? Ṣé gbogbo wa tá à ń sọ̀rọ̀ Yorùbá World Media ṣáà dákẹ́? YSDM, gbogbo yìí ṣe dákẹ́? Ẹ jókòó kẹrù àròjinlẹ̀. Ìwọ nípa tiẹ̀ láti kó, èmi nípa tèmi láti kó. Ipa tèmi ni mò ń kó, ṣùgbọ́n ipa tèmi yẹn ò lè tó, kò lè dàbí ipa t'Akíntóyè. Akíntóyè ń kó níbi tó wà jẹ́jẹ́jẹ́jẹ́. Ipa ẹ̀ ò fi àyè gbà láti wá máa sọ fún yín gbogbo ìgbà ibi tí mo ṣe rèé, ibi tí mo bọ́rọ̀ dé rèé, torí àwọn ìka ènìyàn kò lọ́rọ̀ sí. Nítorí pé àwọn olóṣèlú yín rí nǹkan jẹnu Nàìjíríà. Mo ṣe àpẹẹrẹ fún yín gbà kan. Ọrọ̀ ajé tó ń jáde nílẹ̀ Yorùbá, ọrọ̀ ajé wa tó ń jáde, àwọn nǹkan àlùmọ́nì, owó ribiribi tó ń jáde nílẹ̀ Yorùbá, ó dàbí ìgbà tẹ́ ẹ bá pọn omi sókè. Ṣé àwọn pé tẹ́ bá nílé, ẹ pọn omi síbẹ̀, á wá ní storage tó ń pè ní storage àbí reservoir lókè, ẹ wá máa pọ́ǹpù síbẹ̀. Ọrọ̀ ajé yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń rí lẹ̀ ń pọ́ǹpù ẹ̀ sínú storage yẹn. Ṣé àwọn pé nínú storage yẹn, ibì kan wà níbẹ̀ tó ti máa ń tì í, tó ti máa ń ṣí? Tẹ́ ẹ bá tì í, tẹ́ ẹ tì í pa, ẹ máa gbọ́ mi ò, mi sọ pé tó bá ṣí o. Tẹ́ ẹ bá tì í pa, kò sí bẹ́ẹ̀ ṣe lè tí omi yẹn pa nínú storage yẹn lókè. Kò sí májíìkì tẹ́ lè ṣe. Ibì kan wà, omi á máa kọ́. Ẹ gbàlàyé mi, omi yẹn máa máa kọ́ tó, ó lè jẹ́ once in a second, tó tó tó, bó ṣe máa máa kọ́ nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ táwọn olóṣèlú Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tínú wọn ń dùn báwọn rọ́rọ̀ jẹ nínú Nàìjíríà, ó dàbí ìgbà tí omi yẹn tó ń kó sílẹ̀ tó fún wọn tí wọ́n ń tọ́lá, inú wọn wá dùn, wọn láwọn rí nǹkan kó. Original ògidì gangan gangan ọ̀rọ̀ ó wà ní storage. Àwọn míì ló ń pọ́n mu, àwọn Fúlàní, àwọn Haúsá, àwọn ló ń pọ́n mu, àwọn bìrìtì kó. Ìyẹn làwa ń sọ fún yín wípé ẹ jẹ́ ká jọjọ polongo, ká jáde níbi tí àyà ti gba everybody. Bá Amẹ́ríkà ṣe free tó, síbẹ̀ àwọn olówó wà ń bẹ̀ náà. Ṣùgbọ́n àwọn tí ò kì í ṣe olówó, ìyà ò jẹ wọ́n, ebi ò dẹ̀ pa wọ́n. Wọ́n ríṣẹ́ ṣe, wọ́n rówó gbà, wọ́n rí nǹkan jẹ, wọ́n rí lẹ́gbẹ́. Ìtawà náà ń tẹnumọ́ nílẹ̀ Yorùbá tiwa nìyẹn.
Àníkẹ́yìn olówó mà sí. Ọlọ́run ti dá bẹ́ẹ̀ láti jọta láyé ti dáyé pé káwọn kan jẹ́ olówó, káwọn kan jẹ́ ẹni tí ò ní ṣe tálákà, tí ò dẹ̀ ń ṣe olówó, káwọn kan dẹ̀ jẹ́ tálákà. Bọ́lọ́run ṣe dáyé nìyẹn. Tá a bá gba Yorùbá nation, kò possible kó má sọ olówó. Pẹ̀lú èròǹgbà tèmi gan, ó wá ṣeé ṣe kó wá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni richest man in the world láti wá jáde. Ó possible. Bá a bá tiẹ̀ ní richest man in the world, á sáà ní top five àbí top 10 ní ilẹ̀ Yorùbá. Olówó náà ni ara àwọn tájú olówó tá lè kọ́ nǹkan tó wù wọ́n, tá nílé iṣẹ́ ńláńlá tó wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, èyí tẹ́ ń wò mí, lẹ ní ọpọlọ láti gbé iṣẹ́ ńlá kalẹ̀, láti establish a very good and fantastic business. Ṣùgbọ́n Nigeria government sájà kan kọ̀ láti permit yín, láti fún yín ní permit, tàbí kan kọ̀ láti fún yín ní license tó fi yẹ kẹ́ ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ wà lọ kówó yẹn, ẹ nífẹ̀ẹ́ kó bàjẹ́, ẹ lọ kó sí business ní ìjẹ́ ẹ̀mọ́ mọ́ọ̀tì nípa ẹ̀. Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Àrùn. Ìwọ tó ní little, wà wá di ẹni tó jẹ́ pé wà á máa bẹ Ọlọ́run. That is Nigeria for you. Nigeria máa ń pa ògo ni. Àwọn olóṣèlú tí wá lè òun mo ṣe ń tẹ̀ mọ́ wọn létí. If you believe wípé ẹ̀ ń rówó nù Nàìjíríà, ẹ̀ rówó, ìyàlẹ̀ ń rí, ẹ̀rọ pé ẹ̀ rówó. You are not rich. Kò sí bó ṣe kówó jẹ ní Nàìjíríà, kò sí bó tó o bá ṣe gómìnà Nàìjíríà, tó o ṣe gómìnà, tó o wá parí governorship yẹn, bóyá ọlọ́dún 8, tó o bá parí ẹ̀, o lè worth $1 billion. Tó o bá kódà síbi, kò sí gómìnà náà ní Nàìjíríà, kódà Èkó tó jẹ́ pé Èkó gan-an, tó jẹ́ pé àwọn gan economy wọn boom dáadáa, o ò lè ṣe gómìnà Èkó fọ́dún 8 kó o worth ₦1 billion. Tó o bá gbìyànjú ẹ̀, Lagos State máa wọ, ó máa wà bankrupt. O ò lè ṣe gómìnà fọ́dún 8 kó o rí 1 billion. Tó o bá rí 500 million gan, wàá kó pamọ́ ní òní jẹ́ kán mọ̀. 500 million, I am talking of dollar, not naira. O lè rí ₦1 billion. Èló ní ₦1 billion as at today? Kò tí ì jù. ₦1 billion is almost equivalent to $1 million. Why are we deceiving ourselves jọ? Ẹ jòkó kẹ́ ro ohun tí mò ń bá yín sọ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lólóṣèlú, tẹ́ ń fìyà jẹ Yorùbá torí pé ẹ̀ ń rí kan pálá, ẹ̀ rí kan jẹ. Wàláì tàláì, ẹ̀ rí kankan jẹ. Gbogbo tẹ́ ń jẹ yẹn, èérún lásán ni. Ríro ríro ọ̀rọ̀ tẹ́yìn lẹ́yìn rò ló kọ́ tó inú yín dùn, ẹ̀rù bá ẹ̀ pọ́n nǹkan lá, ẹ̀ pọ́n nǹkan lá. The main ọ̀rọ̀ ó wà nínú táǹkì, nínú storage lókè. Ọ̀tọ̀ lẹni tó ń pọ́n mu tí wọ́n fi ń ṣara níbi, ọ̀tọ̀ lẹni tó fi ń ṣara níbi. A dẹ̀ ń sọ fún yín pé lílọ yìí ló pé ẹ̀jẹ̀ àjọlọ ẹ̀kọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi mọ̀ pé tó máa pín àpín oore ó ti délẹ̀ tán, níta pín àpín, kò sí májíkì tẹ́ fẹ́ ṣe. What we pín, we pín. Love a boy, God bless you. Thank you for following us. Mo wá fẹ́ ṣe àlàyé fún yín, but kí wá ṣe èmi mọ́, torí program wa ti wọ one hour bẹ́yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé program mi ò ju one hour lọ, torí kò sí data ní, kò sí data ní, kò sí data ní. Data tí mo ṣe báyìí, bóyá ló ti pé ọ̀sẹ̀ bí ó ti fún mi ní signal pé òun fẹ́ tó ti ń tán náà bẹ́yìn. Tí ìbáṣọlá Ọlọ́run àtẹ̀yìn wọ̀nyí tẹ̀ ń ràn wá lọ́wọ́, ibo la bá lọ? Anyway, that will be all for today. Lágbára, mo ń bọ̀ lọ́la, màá wá sọ àwọn ọ̀nà tá a tún lè gbà fún yín tí ìrìn àjò yá tún fi yáwọ́, á tún fi yáwọ́. A gbọ́dọ̀ tanra wa jẹ. Ẹ̀ ń retí kí bàbá sọ̀rọ̀, kí Sunday Igboho sọ̀rọ̀. Rárá, kó ipa tiẹ̀, take your own part. Gbogbo wa la ní ipa. Mo sọ́ngbà kan rí, ìwọ tó bá mọ nǹkan kọ, lọ mú bírò àti ìwé ẹ, kọ àwọn memo tó dáa, release ẹ̀ sórí internet, jẹ́ kí gbogbo àgbáyé máa rí. Àwa tá a mọ̀ ọ̀rọ̀ ń sọ níwọ̀nba à ń sọ, people will be watching it. Àwa mọ Yorùbá sọ, ọmọ Yorùbá máa gbọ́. Irú àwọn Láyọ̀mí Kóìkì, àwọn gbóyìnbó, àwa ò gbọ́ òyìnbó sọ. Òun fòyìnbó sọ tiẹ̀, àwọn tó lè fòyìnbó sọ fòyìnbó sọ.
Àwa tá a gbé èbó àfi Yorùbá ń sọ, ọmọ Yorùbá tó bá gbọ́ tiwa á máa gbọ́. Abẹ́gbọ́, I am begging on you all, kó ipa tiẹ̀. Ẹ má listen sáwọn onírọ́ tó lóṣèlú rán wá sáàárín wa. Iṣẹ́ ọwọ́ Tinubu, mo sọ clearly, categorically, iṣẹ́ ọwọ́ Tinubu lónítìrí. Àìtètè mọ́lẹ̀ ó lè mọ́lọ́kọ òun lọ̀rọ̀ Tinubu, Onítìrí àti Tinubu, nítorí pé àtètè tú àṣírí ẹ̀ síta, òun ni Tinubu ló fi jó, òun ló ń pariwo pé bàbá Akíntóyè ó ti gbowó lọ́wọ́ Tinubu, ó ṣe gbá ọ̀ṣàwò. Akíntóyè gbowó lọ́wọ́ Tinubu? Akíntóyè, iṣẹ́ Tinubu rán Akíntóyè níṣẹ́ ni? Ìwọ tákíntóyè rán níṣẹ́, ò jáde kó sọ owó tó gbà. Àṣírí ẹ, gbogbo ìdí ẹ fùrọ̀ ti fẹ́, àti rí gbogbo ìdí yín mà. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ yín. So we don't need to deceive ourselves. Stop believing lies. Those people, they were agents of Nigeria government, agents of Tinubu. So stop disturbing yourself. Stop believing lies. Àti gba orílẹ̀-èdè kò ń ṣe bí màmá yín Onítìrí ṣe ń sọ yẹn, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń gbà. Mo ń bọ̀ lọ́la, máa ń yàn fún yín díẹ̀ pẹ̀lú nǹkan tẹ̀mí àtẹni yẹn jọ sọ, máa ń yàn fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ, kò ní bàjẹ́ fún yín. Ọmọlúkà ni mo ń jẹ́. Ó yẹ ẹ bá mi pín, ẹ pín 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 pín, ẹ pín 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 pín, ẹ pín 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 pín. Ẹni tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, tó bá fún mi ní data, màá dúpẹ́ o, cause Nigeria today, Nigeria jàgàjàgà, Nigeria bàgàbàgà, gbósàgbósà. Nàìjíríà ni mo ti rí tọ́wọ́ ọlọ́pàá máa tọrọ bára. Odidi family mẹ́fà, wọn máa lónú yàrá kan. Kíní kan gbogbo family mẹ́fà ló, family 10 wọ́n jọ sùn yàrá kan ṣoṣo. Ẹ mọ kíní kankan, ìyà ń jẹ pátápátá sáwọn èèyàn lórí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ kan wà ní tòsí sàkání mi sí, Ọlọ́run kò fún mi lórí ọ̀fẹ́. Ọmọ yẹn, ìyà ń jẹ ọmọ yẹn débi pé ó ti drop school sí, kò lọ school mọ́. Mo ní láti máa sọ pé màá wá means bí màá ṣe make sure pé ó lọ, kó padà sí school, sí secondary school tó yẹ kó padà sí yẹn. Màá make sure kó padà wọbẹ̀. Kò, I don't know, ó yẹ kí n bẹ̀ yín ní báyìí pé ẹ ràn mí lọ́wọ́ kí n lè fi ṣe admission fún kó lè wọlé sí school. Àwọn ọmọọṣẹ́ wọlé sí i, ńṣe ló fẹsẹ̀ ń gbálẹ̀ kiri. Ńgbọ́ bá tó àkókò tó bá rí tó yẹ kó jí, á jí. Ẹ̀mí yẹn á ti pé ó yá mú. Tó bá mú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dolè. Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀, òun ni Sátánì yálò. Wọn ní ká má sọ pé ṣù. Ọwọ́ tó bá dilẹ̀ ní Sátánì yálò. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á di nǹkan mi sílùú. Wíwárà tó wá pé ó gbọ̀nà léèwé yẹn lọ níwọ̀nba tó kẹ́kọ̀ọ́, ó lè jẹ́ ògo ńlá ló máa jẹ́ fún ìran Yorùbá lọ́la. Ọmọ wà bẹ́ẹ̀, mo sì rí àṣìjọ, mo sì rí lẹ́yìn tí mo ti make arrangement pé kọ́lọ́run bless mi o, kí n lè gbé lọ school, kí n lè ṣe registration. At least tí bá máa gbé wọ school with 100,000, máa parí gbogbo registration, máa ra ìwé school fún, ra báàgì fún, ra uniform, everything, máa dẹ̀ sanwó school ẹ̀, á wọlé síbẹ̀. Torí bó ṣẹ̀ fẹ́ wọlé ló dẹ̀ ṣe máa wọ́n tó bẹ́ẹ̀. Tó bá yẹ kó ti tó bá ti wá wọlé, tó ti ń lọ, kò lè wọ́n tó bẹ́ẹ̀ yẹn mọ́. Gbogbo táwọn máa san kò ní kọjá agbára mi. This is the reason tí mo ṣe ń bẹ gbogbo yín wípé Nàìjíríà ò rọgbọ. Ẹ jẹ́ á pín ibi táyé ti máa sílẹ̀ fún everybody láti lè fi ẹ̀bùn tọ́lọ́run fún, láti lè fi hàn fún gbogbo àgbáńlá ayé. I am begging on you. Ẹni tọ́lọ́run bá bless, ẹ ràn mí lọ́wọ́, kò sí tó burú bẹ́ẹ̀ o. Máa appreciate yín o. Mo tọrọ ni ní ìsáàjálè ní ìsìlú yín jìbìtì. Bẹ́ẹ̀ ti ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe ni mo dẹ̀ ń appreciate yín, tí mo ń gbàdúrà fún yín, tí ìṣẹ̀dá mi dẹ̀ ń súre fún yín. If you want to help that very young boy, ẹ kàn sí mi. Nọ́mbà mi ni mo ti pín gbé sójú fọ́nrán yẹn, 07046092484. Tẹ́ ẹ bá ràn mí lọ́wọ́, màá gbé lọ sí school, màá lọ sí registration fúnra mi. Á wọlé sí school, màá everything, ìwé ẹ̀, màá ṣe gbogbo ẹ̀ abẹ́rẹ́. Tẹ́ ẹ bá ràn mí lọ́wọ́, bẹ́ẹ̀ dẹ̀ ṣe, Ọlọ́run á fún mi lórí ọ̀fẹ́ àti lè ṣe. Jésù Olúwa wa, àmín. Ó yá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Ìbùkún ní forílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè wa. Mo bá mi tí lọ, ẹ ní sùúrù, ẹ má ì lọ o, mo bọ̀.
My Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó yá, ẹbẹ̀ sí ní kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá kẹ́dẹ̀ máa bá mi pín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní YouTube, kò ní bàjẹ́ fún yín láéláé. Kí ló ṣẹlẹ̀? Mi ò rí yín. Ẹ wo fídíò wa bẹ́ẹ̀ ṣe ń wò tẹ́lẹ̀. Kí ní ṣẹlẹ̀? God will continue to bless you. Ẹ bá wa pín, ẹ wò ó, ẹ wò ó, ẹ ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ràn wá lọ́wọ́ làwa náà ń ràn wọ́n lọ́wọ́ náà padà. Ẹ bẹ́ẹ̀ lábẹ́ yín. God will bless you. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Thank you and God bless you.